Mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ á tún kíra wa wípé àpò ojúmọ́ ní ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ kọ̀ọ̀kan láṣẹ Elédùmarè. A wà nínú ọjọ́ àánú tí ṣe ọjọ́rú Wednesday tó gbẹ̀yìn nínú oṣù yìí. Lóní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, ó kù bí ọjọ́ mélòó kan ká parí oṣù yìí. Nígbà bá máa fi rí bí ọjọ́ 5 sí ìta wà yìí, oṣù yìí ò bá kó gbà rẹ̀ ní òkú ńlẹ̀ lábàwọnú oṣù òmìnira ìta gbòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún káàbọ̀ sí orí àkọ́tún ètò títún Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ìwòye àná rèé tá à ń dágbére fún ara wa wípé a tún máa pàdé lónìí yìí. A sọ ní irọ́ ní àná, Ẹlẹ́dùmarè sì bá wa sọ di òótọ́, nítorí àsùn agbé apá wọn ṣe gbé, agbésẹ̀ ó sì ṣe gbé. Ọba Ẹlẹ́dùmarè jẹ́ ká fọhùn bí ènìyàn. Àwa tá à ń sọ, Èdùmàrè ò dédé yà wá lódì. Ẹ̀yin tẹ́ sì ń gbọ́ wa, ọba mi òkè kò yà yín ládìí tí àtàwa àtẹ̀yìn agbára wa kan kò ní fi wálẹ̀ lọ láṣẹ Elédùmarè. Èyí nànà tó fi ń kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yá àti lókè òkun, àkó ojúmọ́. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àjíìrìbí. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, àjíìrìbí. Àkì gbogbo yín pátápátá. Ẹ Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, òyìnbó kan lórúkọ bàbá mi, olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìnnì ní màjọ méjì, ọmọ ẹ̀rí ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn àtìdé láàárọ̀ níyì gẹ́gẹ́ bí ìṣòwò àtẹ́ ẹ̀ tí mọ̀ pé a máa fún yín láwọn ìròyìn tó jẹyọ jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa, gẹ́gẹ́ bí ó ti jáde nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa. Òun náà la máa ṣe àtúpalẹ̀ rẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé ní gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook, ní Instagram, ní YouTube, ní ẹ rí wípé ẹ ń darapọ̀ mọ́ wa ní gbogbo àwọn ojú òpó yìí. Ó náà ló ń wọ̀n lójú amóhùnmáwòrán yìí. Kẹrí pé ẹ ń darapọ̀ mọ́ wa ní àwọn ojú òpó yìí. Ẹ follow wa, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ pín kódélé kó gbogbo ohun tó bá jẹ́ kẹ́ ẹ ṣe òun náà ní kẹ́ ẹ ṣe, nítorí wípé ìgbádùn tí yín ló jí àwa lógún. Nǹkan tẹ́ ẹ wá lè ṣe fún wa láti lè fi sun orí òun náà padà fún wa, òun náà ní láti bá wa pín kódélé kó dóko. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, ìlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akéènì mi màjọ méjì, ọmọ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn náà ló kọ́ mi. Ẹ̀mí ìfẹ́ bò pọ̀ lọlé olóòrò láàárọ̀ níyì. Ẹ jẹ́ n fún yín láwọn kókó tó ṣe nínú ìròyìn tí a máa ní láǹfààní láti pẹ̀kẹ́lò nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kó tó di wípé a lọ sórí pápá láti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá láàárọ̀ ní àwọn oníwèé ìròyìn Vanguard, níbi tí àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ilẹ̀ wa tí wọ́n ti ń pariwo wípé agbára wọn ò ká mọ́ báyìí o. Àwọn ò lérò pé bóyá làwọn lè ṣe ìdáàbòbò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà á pọ̀ ju àwọn ọmọ ogun ilẹ̀ wa lọ, nígbà tá a ní àwọn ọmọ ogun mílíọ̀nù 2, 2 million, tí ó sì ń dáàbòbò àwọn igba mílíọ̀nù èèyàn, 200 million people. Kódà kò wọ ìdá 10 èèyàn tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Báwo ni ò ṣe ní mẹ́? Àwọn ò ní lérò pé àwọn lè nágbára láti tẹ̀síwájú àti máa borí àwọn agbésùmọ̀mí o. Àwọn ọmọ ogun ilẹ̀ wa náà ni wọ́n ń sọ ilé ìjáde nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ẹdó kò tí ì níyanjú o, ọ̀rọ̀ sì wà ńlẹ̀ o. Lóòótọ́ àti lódodo, àjọ INEC ti kéde ẹni tó jáwé olúborí, ṣùgbọ́n àjọ kan wà.
Nílẹ̀ adúláwọ̀, tó jẹ́ ẹ̀kan lára àwọn àjọ tí máa ń ṣe àbójútó àti àbójúwò bí ètò òdìbò bó ṣe ń lọ láwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀, tó jẹ́ àjọ yìí náà ní léwájú àwọn irú àwọn èèyàn tí ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n pè ní àjọ Yiaga náà ni wọ́n sọ wípé àwọn kan nínú àjọ INEC wípé wọ́n gbowó kọ́bẹ́, wọ́n gbowó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ti kó gàlagàlà sí wọn lọ́rùn báyìí wípé kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí dáadáa kó tó di pé wọ́n fẹsẹ̀ ẹni tó jáwé olúborí múlẹ̀ o. Ìwé ìròyìn Vanguard náà ló gbé yẹn náà jáde láàárọ̀ níyìí. Ẹ jẹ́ mú ìwé ìròyìn Platform Times, nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo pẹtiró tó jẹ́ aládàáni ni wọ́n ti ní ẹ má jà fún wa mọ́, a ò lọ repo lóníṣòwòṣe lọ́wọ́ Dangote, ẹjọ́ máa rà á lọ́wọ́ NNPC, bẹ́ẹ̀ ó tẹ́ wa lọ́rùn. Kí ló fà á? NNPC máa repo lọ́wọ́n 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 ní ọwọ́ Dangote, ó sì tẹ́ wọn lọ́rùn láti tún máa ra epo lọ́wọ́ NNPC. Kí ló dé tí wọ́n fi sọ eléyìí? Kí ló rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Ìwé ìròyìn Daily Trust lẹ́gbọ̀ọ́ láàárọ̀ níyìí. Bobrisky, Mummy of Lagos, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn lọ́jọ́ kìíní àná. Òun ni ìṣìṣì ni ó lọ sáré fi ẹ̀wọ̀n oṣù 6 ló lọ́ọ́ fi panu. Kódà àjọ EFCC báyìí wọ́n tún ti ní kó máa bọ̀, kó wá jẹ́jọ́ lórí ọ̀rọ̀ kan tó ń jẹyọ jáde wípé òun fún àwọn òṣìṣẹ́ àjọ EFCC ní owó àbẹ̀tẹ́lẹ̀ 15 mílíọ̀nù náírà, ₦15 million lòun fún àwọn EFCC tí wọ́n fi bọ́ òun fi ṣe kinní ọ̀hún náà ló ní fèrèfé. Ẹ wò ó, ẹni tó jẹ́ gíwá àwọn àjọ EFCC ọ̀hún náà, Ọlá Olúkóyèdè, ti gbọ́ ó sì ti ta sí létí, ló bá ní ẹ jẹ́ kó máa bọ̀ wá. Wọ́n tún ti pè báyìí o wípé kó fara hàn, àmọ́ bóyá yóò padà lọ́lé àbí ò ní padà lọ́lé. Ìwé ìròyìn Platform Times náà yóò ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí nǹkan òun náà bó ṣe ṣẹlẹ̀ gangan lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Mo rí ẹ̀mọ̀ lágége ajáwé òwúrọ̀ sọ ẹni bá jẹ ní gbèsè báyìí kó tètè máa gbọ́, kó forí jì mí o, nítorí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé gbogbo àwọn torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ajẹ́ ń gbèsè kó dáríjì wá, kó fojú fo gbèsè wa dá àti dayá máa san báyìí o. Wọ́n ní kó fojú fo gbèsè wa dá, kó wo nǹkan tí à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ká lè jẹ́ kí agbájúmọ́ ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni bàbá rí tí wọ́n fi ní kí wọ́n fojú fo gbèsè wa dá ẹ̀ńgbà rẹ̀ yáwó? Ẹ jẹ́ mẹ́nu kó ń bẹ̀ ṣá o. Ẹ ní báyìí nínú ìwé ìròyìn The Nation, ọmọ àná gbọ́gbọ́n làgbà fi ń sá fún màálù. Ìkan lára àwọn adájọ́ tó jẹ́ adájọ́ kẹta tó rí sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kanu, Nnamdi Kanu, tó jẹ́ aṣáájú àwọn IPOB, lọ́gbà tí náà òun ò ṣe mọ́ o, pé òun yọ òun yọ ẹsẹ̀ òun o, òun ò jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdájọ́ Kanu mọ́. Kí ló dé tí màmá tí wọ́n sá tó jẹ́ pé ọgbọ́n báyìí ni àgbà fi ń sá fún màálù? Ìwé ìròyìn The Nation lẹ́gbọ̀ọ́ láàárọ̀ níyìí. Wọ́n ní àfọkànbalẹ̀ látàrí wípé ètò ìṣúná títọ́dún 2025 ó ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa jáde díẹ̀díẹ̀díẹ̀. Wọ́n ti ń palẹ̀ mọ́ fún ètò ìṣúná títọ́dún 2025. Fún ìdí èyí, wọ́n ti ní ká fọkàn wá balẹ̀ nítorí yóò mú àtúntò àti àtúnṣe bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch náà ni ó gbìyànjú jáde láàárọ̀ níyìí. Lẹ́ka àwọn ọlọ́pàá, ẹ wo àwọn ọlọ́pàá tó ṣe léyìí níbi tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó jẹ́ kí wọ́n ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó ti ń san owó tó tó bílíọ̀nù 15 ó lé lẹ́sùn 6 náírà fún àwọn mọ̀lẹ́bí olóògbé ọlọ́pàá. Ìwé ìròyìn The Sun ló gbé jáde láàárọ̀ níyì. Àwọn òròyìn tá a máa náǹfààní láti pẹ̀kẹ́lù nínú àwọn òròyìn wa láàárọ̀ níyì òun ni ẹ̀rí pé àwọn tó jẹ́ gbòógì lára rẹ̀ mọ̀ là mú lóòrò níyì. Ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹnì sọ lórí pápá, ẹ jẹ́ ń lọ fún yín ká lọ gbọ́ ìròyìn nípa eré ìdárayá ẹ̀nùfẹ́lẹ́. Nígbà bá padà dé, ká máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lórí àwọn ìròyìn tá a ti mú wá fún yín láàárọ̀ ní ìmọ̀kùn bẹ́ẹ̀.
Àsìkò yìí ní gbogbo ìtẹ́bà tí láǹfààní láti máa gbọ́, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ọdún mi kì í ṣe àwọn olóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí yín tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ní ilẹ̀ adúláwọ̀, èyí tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya. Wọ́n ti wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, pápá ìṣeré kan tí wọ́n pè ní Benina Stadium ni wọ́n ti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Libya yìí ni wọ́n wà ní ìsàlẹ̀ pátápátá nínú ìsọ̀rí kẹrin tí wọ́n kó wọn pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, Benin Republic àti orílẹ̀-èdè Rwanda. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí alákọ̀ọ́kọ́ orí rẹ̀ ni yóò kọ́kọ́ máa wáyé ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí, kí wọ́n tó lọ gbá ẹlẹ́ẹ̀kejì lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ tí yóò máa gbìnàyà ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo ni yóò máa wáyé nìkan bí aago 5, nígbà tí ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní aago 8 alẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì ń léwájú ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú àmì 4 tí a fi ń la ẹni tó ń tọ̀ wá lẹ́yìn, ìyẹn orílẹ̀-èdè Benin Republic. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya. Lórí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles náà ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún Super Eagles, Anthony Ujah, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò àjọ NFF, ẹ lọ yan Austin Eguavoen, kílẹ̀ ń dúró dé, kílẹ̀ ń dúró dé, ẹ lọ yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, torí ó ti ní ìrírí púpọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ náà dáadáa àti rí bó ṣe ṣe sí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ méjì tí a gbá sẹ́yìn. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ rédíò tí ń ṣe ti eré ìdárayá Brila FM ní ìlú Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wo Peseiro ó ti bá tiẹ̀ lọ, àwọn tá a gbà sẹ́yìn náà kò sí nǹkan tí wọ́n mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n sì ní ikọ̀ àbọ̀n yìí, ẹ jẹ́ ká fún láàyè ẹ̀yìn fún ní iṣẹ́ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lọ sí ilẹ̀ òkèèrè níbi táwọn ọmọ Nàìjíríà ti ń dábí ẹdun rọ̀ bí òwe. Simeon òun ni ó ti ṣe dáadáa, ló ti sàmì sí ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ ní ọ̀nà tó yà lára ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún, ìyẹn FC Nantes ní orílẹ̀-èdè France. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 láti sàmì sí ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa gbá níbi ìdíje Ligue 1, èyí tí ó lọ bí 150. Àná ni ó pé 150 gẹ́gẹ́ bí ó ti ṣe fi sójú òpó ayélujára bẹ́ẹ̀ fún Twitter X rẹ̀. Ó ní òun dúpẹ́ o fún ibi tí òun ti ń bọ̀, ibi tí òun bá dé àti ibi tí òun bá lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè France. Àwọn tí wọ́n ti ṣe jù báyìí lọ, àwọn náà ni tí àwọn ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi John Utaka, Williams Oroma, Taye Taiwo àti Victor Ikpeba. Àwọn eléyìí wọ́n sì ń la arákùnrin yìí tí ń ṣe Moses Simeon. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, jẹ́ kí n sọ ọ́ mímọ̀ fún yín pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ìyẹn Ejuke Chidera Ejuke, òun náà ó mà ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lánàá nígbà tí wọ́n jáwé olúborí tán rí Valladolid pẹ̀lú àmì ayò 2-1. Eléyìí ni a fi ń sọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé báyìí làwọn máa rí o, kò máa ṣe bẹ́ẹ̀ lọ síwájú àti síwájú. Ẹ jẹ́ ká lọ síbi agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò? Ẹni tó ṣẹ̀ṣẹ̀ àṣeyọrí, ẹ̀yẹn Daniel Dubois, tó na Anthony Joshua tí kò lè fi dìde mọ́, tó dàbí pé òyìn ń kọ́ Anthony Joshua, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Anthony Joshua ó padà dìde, ṣùgbọ́n ẹ̀pọ̀ burú mọ́ ọmọ yẹn ti rìn wọ ọjà ni ọ̀rọ̀ náà wájú lọ́jọ́ tá à ń wí yìí. Daniel Dubois ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, ìjà àtúnjà láàrin èmi àti Anthony Joshua àbí Oleksandr Usyk tó bá máa wáyé, ìjà tó máa mú owó dání ni màá fi ara mi sílẹ̀ fún láti lọ jà. Dubois ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó gba bàǹtẹ́ ìjà IBF èyí tí ó fi na Anthony Joshua lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ tí ó kọjá ní pápá ìjà Wembley. Òun náà ló ti wá sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà wípé lótìtọ́ àti lódodo, wọ́n ti ń pariwo ẹ̀, wọ́n ti ń pariwo ẹ̀ pé a fẹ́ jà, a fẹ́ túnjà yẹn jà, a fẹ́ túnjà yẹn jà. Mi ò ní ká má túnjà o, ṣùgbọ́n èyí tó bá ti ní owó lórí tó wọ̀ rẹ̀ pọ̀ dáadáa ni màá fi.
Àyè sílẹ̀ fún láti jẹ́ kí ó wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Daniel Dubois sọ lẹ́yìn ìjà tí ó jà kojú Anthony Joshua. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn tí ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Ballon d'Or. Wọ́n máa ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ̀ wọn ṣe ayẹyẹ ká sọ di mímọ̀ bóyá òfófó ni wọ́n ṣe jáde fún àwọn èèyàn wípé àwọn ti mọ ẹni tó fẹ́ gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Wọ́n ti sọ pé Vinicius Junior ni yóò máa gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní ọdún yìí. Ẹ má gbàgbé pé àmì ẹ̀yẹ yìí ni wọn yóò máa gbé fún ẹni tó tọ́ sí ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Vinicius Junior ni àwọn èèyàn sì ń gbàgbọ́ pé ó ṣeéṣe kó jẹ́ pé òun náà ní ó máa gbà látàrí bó ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje Champions League pẹ̀lú ìrànlọ́wọ́ góòlù tí ó ṣe, ìyẹn ìrànlọ́wọ́ góòlù márùn-ún tó sì gba onírúurú góòlù wọlé. Ó wá tó kan ọmọ Manchester City Rodri, ṣùgbọ́n ìyẹn ti ní ìfarapa báyìí. Wọ́n ní òun náà ó ṣeéṣe kí ọ̀rọ̀ yí padà kó dẹ̀ jẹ́ òun ni wọ́n máa gbé lé lọ́wọ́. Ohun tí wọ́n wá fẹ́ fàyọ ni pé látìgbà tí Kaka ti gba àmì ẹ̀yẹ yìí ní ọdún 2007 tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Brazil, tí ẹni yìí bá gbà, ìyẹn Vinicius Junior, àtúnjẹ́ wípé òun tí ní ọmọ orílẹ̀-èdè Brazil mìíràn tí yóò máa gbà á, tí yóò sì jẹ́ ẹni kẹta nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó máa gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ jẹ́ ká dúró de ọjọ́ náà ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa rí níbi ìdíje, níbi àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Jẹ́jẹ́ mọ̀ pé Manchester City ni wọ́n ti ń kárí bọnú báyìí o lórí agbábọ́ọ̀lù wọn Rodri tí mo ní ó ní ìfarapa ṣáájú. Pep Guardiola ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn kò tí lè sọ bí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn yóò ṣe máa rí láìsí Rodri lé, torí ìfarapa tó níyìí ó dà pọ̀ lọ́jọ́ gbọ́rọ̀ ló máa bá dé fún àwọn, ṣùgbọ́n àwọn mọ bí àwọn ṣe máa ṣe láti rí pé àwọn rí agbábọ́ọ̀lù kan láti rọ́pò rẹ̀. Pep Guardiola òun ni ó ń sọ gbogbo eléyìí lórúkọ Rodri, ẹni tó ti ní ìfarapa ní ọwọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ má gbàgbé pé wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Watford pẹ̀lú àmì ayò 2-1. Ẹ wò Rodri àti mọ̀bí tí ọ̀rọ̀ máa dé dúró lórí rẹ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Gabriel, ó mà ti ń sọ di mímọ̀ pé à ń dúró dè yín o, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ wa nínú lórí pápá ìṣeré Emirates. Gabriel òun ló sọ eléyìí sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lẹ́yìn tí wọ́n jáwé olúborí, ni wọ́n jáwé olúborí o, ṣùgbọ́n bíi pé wọ́n jáwé olúborí lórí lójú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, torí ilé Manchester City ni wọ́n ti gbá tútù. Gabriel yìí ló ti wá sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, kò tán síbẹ̀ o, ó kò ní bọ́rọ̀, ẹ máa bọ̀ lọ́dọ̀ tiwa, káwa náà wá ṣe kíni, káwa ṣe kíni yẹn fún yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní wọ́n ṣeun ọlọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti abala lórí pápá BGI TV. Ọdún ni mí ò, mi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú omi ọgbọ́n, ẹ máa yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kì í káàbọ̀ láti orí pápá. Ọ̀dánilójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá tá a ti mú wá fún yín lówùúrọ̀ òní yìí gẹ́gẹ́ bí ó ti jẹyọ jáde. Ó yá, ẹ jẹ́ kí èmi náà wá bẹ̀rẹ̀ sí ní máa fi ní àwọn ìròyìn tó ti jáde nínú ìwé ìròyìn ní olójoojúmọ́ ilẹ̀ wa lóní yàjóyàjó. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà sọ pé àwọn ò lérò wípé agbára àwọn dẹ̀ fẹ́ ka ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ báyìí. Ẹni tó jẹ́ olórí àwọn ọ̀gágun ní ọ̀gágun Taoreed Lágbájá lánàá òde òní ìlú mà ti sọ̀rọ̀ pé ẹ wo, ẹ má jẹ́ ká yín kà sẹ́yìn ìgbẹ́mọ́, ká sì sàn tó jẹ́ gbòógì gan ká sojú abẹ́ ń kó nítorí sọ̀rọ̀ ńlá ní ajẹnimúni pé kọ̀rọ̀ nígbà tí àwọn jẹ́ mílíọ̀nù 2 tí orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn èèyàn ti ń bẹ́ẹ̀ tó sì jẹ́ 200 mílíọ̀nù, 2 million security sí 200 million Nigerians, ìpè báwo ló ṣeé ṣe? Lágbájá òun náà ni ó ń ṣiṣọ́ lójú eléyìí níbi ìfọ̀rọ̀wáni nínú níbi ìdánilẹ́kọ̀ọ́ kan eléyìí tí wọ́n ṣe nínú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún. Òun náà ni Taoreed Lágbájá ló ti ń ṣiṣọ́ lójú rẹ̀ lánàá òde òní wípé ní kò bójú mu o, kódà àwọn ò lérò pé agbára wọn lè ká gbogbo bí ètò yìí ń bó ṣe ń lọ mọ́. Àwọn kan ń gbìyànjú ipa tí wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó ń ṣojú ọ̀gágun yìí, ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun tó ń rí sí ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ ogun yìí, Sani Muhammed, òun náà ni ó ń sísọ lójú eléyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà, kódà lẹ́ka ètò ààbò lórílẹ̀-èdè wa, ẹ̀ka ètò àwọn ẹlẹ́ṣọ́ ààbò, òun náà ni ó ń jó inú àjò rẹ̀yìn sí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò sì fiyè sí. Ṣùgbọ́n ariwo tí wọ́n pa òun náà ni àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun. Báwo ló ṣeé ṣe kí ọmọ ogun mílíọ̀nù 2 kó dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 200 mílíọ̀nù? Wípé àfi tá a bá ń tọra wá jẹ lókù, ìhun tágbára wọn bá gbé òun náà làwọn ó ṣe lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tàbọ̀rọ̀ Fúlàní tàbọ̀rọ̀ àwọn ajínigbé. Ìhun tágbára wọn bá gbé òun làwọn ṣe. Ẹni tó jẹ́ ọ̀gágun Taoreed Lágbájá náà ló ń gbẹnu àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ wa, ló ń gbẹnu wọn sọ̀rọ̀ wípé àwọn kéré níye tó àwọn tó jẹ́ kó máa ṣe ìdáàbòbò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ kan yún ẹgbẹ́ kan tóun máa ń ṣe àwọn àmójútó bí ètò ìdìbò bó ṣe lọ tí ó ń lọ tó ń wọlé ní àwọn orílẹ̀-èdè kankan àti àwọn ìpínlẹ̀ kankan nílẹ̀ adúláwọ̀ tí wọ́n pe orúkọ àjọ òun náà ní Yiaga Africa. Òun náà ni wọ́n ti sọ àṣírí ńlá kan. Kódà wọ́n sọ pé kí àjọ INEC kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn ò tí wọ́n gbowó kọ́bẹ́ tó gbowó àbẹ̀ tẹ́lẹ̀ lásìkò ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Èdó lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 tá wà nínú rẹ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta eléyìí tó kọjá lọ lọ́hùn-ún. Kódà òun náà ni wọ́n sọ wípé bí àjọ INEC ṣe kéde àbájáde ìsìdìbò òun náà tí wọ́n sì kéde pé aṣòfin àgbà Monday Okpebholo láti inú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ó jáwé olúborí. Yiaga Africa sọ wípé kò tọ̀nà bẹ́ẹ̀, ó jẹ́ kí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ìwádìí wọn kó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa bó ti tọ́ àti bó ti yẹ, wípé àwọn amòòkùnṣèkà kan ń bẹ láàrin wọn, àwọn àjọ INEC tó jẹ́ pé wọ́n gbowó kọ́bẹ́, wọ́n sì fi àyè sílẹ̀ láti ṣe àtúnyí ìbò àwọn tí wọ́n jẹ́ aṣojú ẹgbẹ́ ọ̀hún náà sí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Lára wọn ọ̀mọ̀wé Aisha Abdullahi àti Samson Itodo. Òun náà ni wọ́n sọ pé àkókò rí fún àjọ INEC láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ kí wọ́n lè wẹ̀ kí wọ́n lè yán kàǹkàn lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn elépodé tó kó mokó mòrò wá bá gbàgbé nígbà kan, òun náà ni wàhálà ń bẹ́ sílẹ̀ láàrin àjọ NNPC àti ilé ìfọpo Dangote látàrí iye tá a tà fún yín àti iye tá ò tà fún yín. Òun náà ni ilé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló gba orí ẹ̀rọ ayélujára kan pé kí ni ohun tó fà á tó fi jẹ́ pé iléeṣẹ́ NNPC nìkan ṣo ní Dangote ní àǹfààní àti ta epo fún náà kò ní àǹfààní láti ta epo fún ẹlòmíì tí a bẹ̀rẹ̀ sí ní gbé lọ sọ́tún tó gbé lọ sósì. Ṣùgbọ́n báyìí o, àwọn tó jẹ́ alágbàtà epo fúnra wọn gan ti sọ pé má jà fún wa, ó tẹ́ àlọ́run bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ àgbà nínú òṣìṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì PENGASSAN, òun náà ni wọ́n ti jáde láti wẹ̀ yán kankan fún àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà yan Festus Ọ̀sìfọ̀, nígbà tó ń Ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní, òun náà ni ó sì sọ lójú rẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí NNPC kí wọ́n máa rà bẹ́ẹ̀. NNPC ni wọ́n rà á tí wọ́n tún ń tà lówó tó tún rọjú fórílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà. Onítà ọ̀bá gbàgbọ́ sí fọ́sísọ lójú rẹ̀ wípé NNPC ra epo ní ₦950 lọ́wọ́ Dangote, ó sì ń tà ní ₦700 fún àwọn alágbàtà epo. Wọ́n ní báwo ni a ṣe wá sọ pé kí wọ́n ṣe ṣe sí, ṣé àwọn alágbàtà epo ṣé wọ́n ní sọ pé kọ́ máa bá bẹ̀ lọ nítorí pé ó ń tẹ́ àwọn lọ́rùn bí wọ́n ṣe ń rà á ní ₦700 ní ọwọ́ NNPC yìí, nítorí pé bí wọ́n bá lọ lóníṣòsì lọ sọ́dọ̀ Dangote tí wọ́n sì rà ní ₦950, kò sí àní-àní o, ó di dandan kí gbogbo kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tà ní owó tó ju 1,000 náírà lọ. Kódà ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé oríṣiríṣi àwọn kan là ń lo epo rọ̀bì fún, wọ́n tún ń fi epo rọ̀bì gan wọ́n fi ń san gbèsè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì náà ni ó máa tún gbé ọ̀rọ̀ Bobrisky ló máa tún gbé jáde o. Mummy of Lagos, òun àti EFCC wọ́n tún ti mú un sọ́wọ́ o, kẹ́jẹ́ máa lọ gbẹ ní àsìkò eléyìí báyìí. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbé jáde níbi tí ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọlá Olú Kóyèdé, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí náà ni ó mà ti pàṣẹ ò wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn àti ọ̀rọ̀ kan tí wọ́n ní Bobrisky sọ wípé òun sanwó àbẹ̀tẹ́lẹ̀ ₦15 million fún àjọ EFCC lórí ẹ̀sùn ilé tí wọ́n fi kàn lọ́jọ́ kìíní àná. Idris Òkúnnẹ́yẹ, ọkùnrin tó sọ ara rẹ̀ di obìnrin ọ̀sán gan ní lásìkò yìí, lásìkò tí ó kọ́kọ́ lọ fi ẹ̀wọ̀n oṣù 6 tó lọ fi gbára lọ́jọ́ kìíní àná látàrí wípé ó ná owó nínú àpà kò sì bọ̀wọ̀ fún owó náírà orílẹ̀-èdè wa Nàìjíríà tó lọ tó bọ̀ tó sì lóṣù 6 ní Kirikiri. Ẹ̀wẹ̀, nígbà tí fọ́nrán fídíò kan bẹ̀rẹ̀ sí ní jáde tí arákùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Martins Vincent Otse, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, tí ó sọ pé Bobrisky wí o wípé òun sọ ₦15 million fún àwọn tí wọ́n jẹ́ gbòógì nínú àjọ EFCC ọ̀hún náà lọ́nà àti lè mẹ́nu kúrò lórí ẹjọ́ ilé tí wọ́n fi pè lọ́jọ́ ìnáná. Ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwálé náà ló ti wá sọ pé wọ́n ti pé o wípé iṣẹ́ rí àti Very Dark Man àti Bobrisky fúnra ara rẹ̀ wípé kí wọ́n wá yọjú o lórí ẹ̀sùn yìí, kí Bobrisky kó máa bọ̀ kó wá yọjú. Ẹ̀ bó bá wá yọjú báyìí, àwa mọ̀ bóyá yóò tún yóò padà àbí kò ní padà ní. Ẹ jẹ́ kí n mú eléyìí náà kó ti di pé mo lọ sí òkè lọ́hùn-ún. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ gbogbo ẹ̀yin tá a jẹ lówó, ẹ má fi gbogbo ìgbà bínú sí wa mọ́, nítorí Elédùà náà ti ní pé òun ò ní fi gbogbo ìgbà bínú sí ilé ayé mọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà láàárọ̀ òní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì lórí gbogbo àwọn gbèsè eléyìí tá a jẹ ní káàkiri àwọn orílẹ̀-èdè àti àwọn aṣáájú, wípé kí wọ́n dákun, kí wọ́n foríjì wá, kó fi ìdẹ́nu kó sì fojú fo àwọn gbèsè yìí náà. Ẹni tẹ́mi náà bá jẹ́ ń gbèsè, bóyá èmi náà máa bẹ̀ ní kó lè bá mi fi ojú fo gbèsè yìí náà dá. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni òun sísọ lójú ilé nígbà tó ń sọ pé à ń gbìyànjú láti kó ara wa yọ kúrò nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó le koko yìí, pàápàá jùlọ wípé ètò àwọn ìwà àjẹbánu tó ti pọ̀ sẹ́yìn lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni ó fọ orílẹ̀-èdè Nàìjíríà dé ìpele tí àwa tí kò sì sí ìdàgbàsókè kankan nínú orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń yàwó tó. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó tún ti wá pé gbogbo àwọn eléyìí tí ebi ń pa gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá pé ká gbìyànjú láti bójútó gbogbo ìpèníjà tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ó rọ gbogbo àwọn aṣáájú orílẹ̀-èdè, pàápàá jùlọ àwọn tó wà lábẹ́ umbrella àjọ ìṣọ̀kan àgbáyé United Nations, wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n fojú kọ́ fojú fòdà kọ́ forí jì wá lórí gbogbo àwọn gbèsè eléyìí tí a jẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Nation ni a ti rí yẹn kà láàárọ̀ nìyí. Ẹ jẹ́ ń dóye òkè lọ́ngbà bá padà dé kí n máa mú ọ̀rọ̀ ìtókù fún yín láàárọ̀ nìyí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ jẹ́ máa tó kí yín káàbọ̀ látọ̀dọ̀ kábíyèsí lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, àgbààgbà ti fi ọgbọ̀ngbọ́n ó ti sá fún màálùú báyìí. Adájọ́ Binta Nyako tó jẹ́ ọ̀kan lára àwọn adájọ́ ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lánàá òde òní yìí ló ti yọwọ́ ló ti yọsẹ̀ lórí ẹjọ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn fún tí wọ́n ti ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, aṣáájú àwọn IPOB Nnamdi Kanu. Òun náà ni ó ti sọ pé òun ò ṣe mọ́, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí pé bí ìdúnkokò tó ní òun jáwọ́, òun jáwọ́, kódà òun kó tó dé pé òun jásẹ̀ lòun ti jáwọ́ báyìí. Adájọ́ òun náà ni ó jẹ́ adájọ́ kẹta eléyìí tí ó máa jáwọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu lásìkò ìgbà tí wọ́n ń gbé lọ tí wọ́n ń gbé bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n fi kàn án lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ ọ̀hún náà ni ó ń kéde ìjíjáwọ́ rẹ̀ lásìkò ìgbà tí Kanu tó pè fún kó gbìyànjú láti rí i pé ó ṣe Kanu ló sọ fún adájọ́ yìí pé rí wípé ó gba ara rẹ̀ là ó. Nígbà tó ti ń di ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní adájọ́ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní yá digbádàgbọ̀n rẹ̀ pé ẹ wo pẹ́pẹ́pẹ́, òun náà ti ń jáwọ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Kanu, Aloy Ejimakor, òun náà ni ó ń rọ ilé ẹjọ́ láti sún ẹjọ́ rẹ̀ sí iwájú nígbà tí wọ́n ní kí wọ́n lè fún ọ ní àǹfààní láti lè tún gbé àwọn ohun tó dàbí ẹ̀rí mọ́ jẹ́ nìṣó láti lè tún gbé wá dáadáa sí iwájú àwọn adájọ́ tí ò máa léwájú ọ̀hún náà. Ṣáájú tẹ́lẹ̀ ni wọ́n ti ní àwọn adájọ́ kan ló ti wà lórí ẹjọ́ Nnamdi Kanu. Ìkíní náà ló kọ́kọ́ sọ wípé òun jáwọ́ tí òun ò ṣe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ Nnamdi Kanu mọ́. Ìkejì náà tó sọ pé òun jáwọ́. Ìkẹta rèé tọ́nà òun náà tó ti jáwọ́ báyìí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, lórí ọ̀rọ̀ tí wọ́n fi kàn àti bí wọ́n ṣe ń gbé lọ tí wọ́n ń gbé bọ̀. Bí àbá gbàgbé pé Nnamdi Kanu yìí náà ló jẹ́ ọ̀kan lára àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n pè fún orílẹ̀-èdè Biafra, tó jẹ́ ọ̀kan lára ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ aṣáájú wọn ni wọ́n ti rọ́wọ́ tó látàrí wípé ó fẹ́ bá ìṣèjọba tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ́ bàjẹ́. Wàyí, àwọn adájọ́ ni wọ́n pààrọ̀ ṣẹ́ lórí Nnamdi Kanu. Adájọ́ tó tún wà lórí rẹ̀ ló ti sọ pé òun ò ṣe mọ́ báyìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní náà bákan náà, wọ́n ti ní àfọkàn wá balẹ̀ nítorí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ṣe ètò ìṣúná títọdún 2025 tí ó sì máa mú kí àyípadà àti ìràpadà dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ láti mú ìdàgbàsókè bá gbogbo agbègbè wa. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ti ń kàn án nípa fún gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba àti gbogbo àwọn mínísírì pátápátá o, láti lè rí wípé gbogbo ètò ìṣúná tí wọ́n yóò gbé wá náà ni ó jẹ́ ètò ìṣúná tí làákàyè kúnnú rẹ̀, tí ọgbọ́n sì kúnnú rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé o, wọ́n ṣọwọ́ lèmbèlèmbè sí wọn, wọ́n kìlọ̀ fún wọn pé kó ẹnikẹ́ni kó má lọ kó ètò ìṣúná Tó máa ní ṣe pẹ̀lú iléeṣẹ́ míì tí kò ní sí nǹkan tó kan tiẹ̀ pẹ̀lú ètò òṣùná yẹn, wípé kò ní sí àyè irú ẹ̀ fún tọdún 2025 yìí o, nítorí pé àkókò ti tọdún 2025 yìí, wọ́n fẹ́ lò ó láti lè fi mú ìràpadà bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Wọ́n ti rọ gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ wọ́n sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ adarí àgbà fọ́rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìṣúná nínú ọ́fíìsì ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Tanimu Yakubu náà ló ṣiṣọ́ lójú ẹlẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday níbi ayẹyẹ kan tí ó ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ètò tí ń lọ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ti ń tò lórí rẹ̀. Ó ṣiṣọ́ lójú ẹlẹ́ nílùú Àbújá níbi tó ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kódà àwọn náà yóò máa gbìyànjú ní ipa tiwọn láti lè rí pé àwọn ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n fẹ́ kọ́ ètò ìṣúná wa, láti lè rí pé wọ́n kọ̀ọ̀kan tí ò ní wúlò fún wa. Ohun tá a fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni ohun tí yóò yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àtúnṣe ilé tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbìyànjú jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn The Sun tí mo fi káàdì rẹ̀ ńlẹ̀, ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Káyọ̀dé Ẹgbẹ́tókun ló mà ti fi ẹ̀mí ò sí àwọn mọ̀lẹ́bí eléyìí tí wọ́n lé ní 500 ẹgbẹ̀rún mọ̀lẹ́bí, tí wọ́n lé ní 5,000, ẹ̀dá má bínú, 5,000 mọ̀lẹ́bí, 5,000 plus, òun náà ni wọ́n pè é ní látàrí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí ẹ̀mí wọn ti lọ sí lásìkò ìgbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́, tí wọ́n sì ní mọ̀lẹ́bí láàrin ọdún 2023 sí ọdún 2024. Òun náà ni wọ́n ti lọ fún wọn ní owó gbà má bínú láti lè fi tù wọ́n lọ́kàn. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní pé owó tó tó mílíọ̀nù mẹ́sàn-án mẹ́sàn-án náà ni wọ́n san sínú àwọn àpò àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní láàrin oṣù kejì sí oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ti sanwó ọ̀hún náà bọ̀. Ẹni tó jẹ́ gíwá orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹni tó jẹ́ gíwá orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí níbi tí ó ti ń mú ọ̀rọ̀ yìí tó ti ń sọ, tí wọ́n ti ń fún wọn ní ìwé sọ̀wédowó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ríràn wọ́n lọ́wọ́ látàrí eléyìí. Òun náà ni wọ́n ti ń sọ wípé kí wọ́n máa fi gba eléyìí láti lè fi ṣe ìtọ́jú ara wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti ní kí wọ́n fi ọkàn wọn balẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò máa tẹ̀síwájú láti lè máa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí gbogbo àwọn tí olóògbé tí wọ́n bá fi sílẹ̀, àwọn tí wọ́n bá lọ sí lẹ́nu iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan náà kí n tó máa lọ gbé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti ń bẹ̀bẹ̀ rawọ́ bẹ̀bẹ̀ pé àwọn tá a jẹ́ ń gbèsè wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ o, wípé kí wọ́n foríjì wá, àwa ti di aya máa san lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Ọ̀rọ̀ pèsè jẹ́ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń sọ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú gbogbo àwọn orílẹ̀‐èdè tó jẹ́ orílẹ̀‐èdè ìdàgbàsókè ní kí wọ́n bójú wò wá o, kí wọ́n dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá látàrí owó tá a jẹ wọ́n. Kódà ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé látàrí gbogbo eléyìí, òun náà ni a ti ń gbìyànjú o láti lè kúrò nínú iṣẹ́ àtúnṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó sọ eléyìí wípé ṣíṣe àwọn iṣẹ́ wọ̀nyí, òun náà ní láti ṣe papọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti ń rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn aṣáájú, pàápàá jùlọ àjọ ECOWAS àti àjọ United Nations. Òun náà ni ó ń sọ eléyìí jáde nínú ìpàdé United Nations eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ti ẹlẹ́ẹ̀kọkàndínní 80 irú rẹ̀, eléyìí tó ń wáyé ní ìlú New York, tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima tó ń ṣojú rẹ̀, tó ń léwájú àwọn ìgbìmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi ìpàdé ọ̀hún náà ni wọ́n ti ń sísọ lójú rẹ̀, tó ti ń sọ wípé ẹ dákun, bẹ́ẹ̀ ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ti rí gbogbo àwọn ìpèníjà tá à ń dojúkọ lórílẹ̀-èdè yìí. Ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yìí náà ni pé gbogbo àwọn tá a bá jẹ lówó, ẹ dákun, ẹ fi ìdínú ẹ fi yá wa, nítorí wípé ẹ má jẹ́ kó má lọ sọ pé bóyá Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pọ̀fọ̀ kí àwọn tá a jẹ ń gbèsè kí wọ́n bá gbàgbé. Bóyá ẹ̀ ń bá jẹ́mi náà bá jẹ lówó, kó fi ìdínú báyìí, kó má bínú. Ẹ̀dá bá ti jẹ èèyàn lówó, ẹ kàn má bẹ̀ pé má bínú, má bínú, torí orílẹ̀-èdè Nàìjíríà bọ́ bá ti lè gbẹ̀bẹ̀ wa pẹ́rẹ́, àbí káwọn onígbèsè náà máa gbẹ̀bẹ̀, kó má bínú, kó sì yáfi wa lówó ọ̀hún náà. Bàbá jẹ̀wọ́ ẹ̀já sàn, ká má joyè ajá máa sàn, kó bá máa díjà lẹ̀, àyà máa sàn, ìjà ní dálẹ̀ ọ̀. Ìyẹn náà la máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ tàjọjẹ ìgbádùn ètò lóòrò ní iye tó bá tún dọ̀la, ètò jẹ́ kájọ máa jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ títí dìgbà tá a fi pàdé. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.